Alhamdulillahi, àti ẹ̀yìn fún ọba Ọlọ́run, khalaqal insan, ọba tó dá àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn, allamahul bayan, òun ló sì jẹ́ kí ó yé wa àlàyé nípa gbogbo nǹkan. Wa nahahu anil ghaibati wan namima, Ọlọ́run ọba yìí lọ́wọ́ kọ̀ fẹ́mi àti yín ìmáa jẹrin ara èèyàn lẹ́yìn àti ìmáa ṣe òfófó, wàlkásìdì àti irọ́ pípa, wàlìbòntàn àtàwọn pa irọ́, kéèyàn kàn hun nǹkan tí ó sì rí bẹ́ẹ̀. Ahmadu alama awla'u min al-fadli, mo dúpẹ́ fún Ọlọ́run ọba náà, mo sẹ́yìn fún lórí pé òun lọ́bọ ọlọ́lá tí ń sọlá dọ́lá fún gbogbo ẹni tó lọ́lá, òun lọ́bọ ọlọ́rọ̀ tí ń sì ń sọ̀yàn di ọlọ́rọ̀ láyé. Wal-hisan, ọba yìí lọ́bọ oní dáadáa tó jẹ́ pé kò sí tá a lè fi wé dáadáa tọ́lọ́run ọba. Wa ashhadu an la ilaha illallah, mo jẹ́rìí pé kò sí ọba kan tó tọ́ka jọ́sìn fún àyàfi Allah, wahdahu la sharika lahu, lóun nìkan ṣoṣo láì kò bá wa orogún. Ṣahadatu arju biha dukhul aljinan, ìjẹ́rìí tí mò ń jẹ́rìí tẹ́yìn náà sì ń jẹ́rìí, àfihàn kan ní láti lè bá ìyọ́nú Ọlọ́run bá pàdé, ká lè jẹ́ni tí ó lẹ́tọ̀ọ́ sí wíwọlé rè tí ń ṣe àlùjánnà. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, mo jẹ́rìí pé dájájú Ànábì wa Muhammad ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ọba sì ní í ṣe. Al-mu'ayyadu bil mu'jizat, ẹni tọ́lọ́run ọba kún lọ́wọ́ pẹ̀lú nǹkan àríṣẹ́ mọ oríṣiríṣi, wal burhan, àti àwọn àwíjàre. Sallallahu alayhi wa alihi wa sahbihi wa ali sidiki wal iman. Ìkẹ́ Ọlọ́run lọ́lọ́run kó lọ bá Ànábì wa Muhammad àtàwọn aráalé wọn àti gbogbo ẹni tó bá dúró sórí òdodo àtẹni tó dúró sórí ìnígbàgbọ́ títí tí ọjọ́ ẹ̀san fi dé. Ibadallah, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba, èyí tí ó máa jẹ́ àkọlé ìbáraẹnisọ̀rọ̀ wa lónìí, òun náà ni atahzir, bó o la ṣe fẹ́ sọ́ra wa, min afati lisan, kúrò níbi ààyè tí ahọ́n ní, bó o la ṣe fẹ́ bọ́ kúrò ń bẹ́ẹ̀. Fàyà ibadallah, mo pẹ̀yẹ ẹrúsìn Ọlọ́run ọba, ittaqullah, ẹ jẹ́ akọ̀nú Ọlọ́run ọba, wa tahfazu min alsinatikum, ẹ sì já sọ ahọ́n wa, fa inna kalamakum mahfuz. Àtẹ̀mí àti ẹjẹ́ lọ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ kò lọ lásán o. Wà àwọn tí ń sọ wa, tí wọ́n sì ń wo ọ̀rọ̀ tá à ń sọ, tí wọ́n ń kọ́ lẹ̀, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wa o. Lọ́lọ́run ọba àlékè ọlá náà fi ń sọ fún wa nínú ọ̀rọ̀ wọn pé ma yalfizu min qawli illa ladayhi raqibun atid. Èyí yòówù kò sọ̀rọ̀ tá a sọ nínú ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu wa, bí ó bá bọ́ sọ́wọ́ raqib, yóò sì bọ́ sí inú fáìlì ti àtìlù tó fi ń kọ iṣẹ́ wálẹ̀. Bí ó bá bọ́ sọ́wọ́ màláíkà apá ọ̀tún tí ń kọ sẹ́rin, yóò sì wà lọ́wọ́ màláíkà apá òsì. Tó bá rí bẹ́ẹ̀, èmi àti yín ẹja sọ ẹnu wa. Wa qala ta'ala, Ọlọ́run bá àlékè ọlá tún sọ báyìí pé sanaktubu ma qalu, Ọlọ́run ní tẹ́ ń sọ ákọọ́lẹ̀ fa ẹ padà rí. Tó bá yá, ẹlòmíì yóò dúpẹ́ fọ́lọ́run lórí àkọọ́lẹ̀ rẹ̀, ẹlòmíì yóò sì kábàámà. Ọmọ àti yín, Ọlọ́run má jẹ́ kábàámà burú. Wa qala Allahu ta'ala, Ọlọ́run bá àlékè ọlá tún sọ fún wa bákan náà pé wàtàkùlùnà bí afwahikum, wọ́n lè máa sọ pẹ̀lú orí ahọ́n yín, máa laysa lakum bihi ilmu, nǹkan tó jẹ́ pẹ́ ní máa ń pa rẹ̀, èyí ò làdá parọ́. Ẹlòmí ò sì wò sùnsùn, kódà yóò ju kò zìnà mẹ́lòmí. Wàtàṣàbùnàwù àyínà, ẹ̀yọ́ àmọ́ rò pé nǹkan tí ò ní mí nìyí náà kò nítumọ̀ náà ọ̀rọ̀ ẹ̀sìn, ẹlòmí ò sì mọ ní ẹ̀sìn. Ewu ẹni tó bá ti wá mọ́rọ̀ ẹ̀sìn tó fi ń ṣẹ̀sìn, òun gangan lẹ́lẹ́sìn, torí ẹni tó bá ṣẹ̀sìn lọ́jọ́ gbèǹde àkìyámà, òun ló lórí ẹlẹ́sìn o. Ọlọ́run kó má jẹ́ àṣẹ̀sìn láyé àti lọ́jọ́ gbèǹde àkìyámà. Wa huwa indallahi azim, Ọlọ́run ní táwa mú lérè tá mú láwẹ́wà yìí, ní tó tóbi lẹ́sẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba ni o. Ibadallah, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba. Kọ́ wàkọ́lá Umar radiyallahu anhu, Umar kọ́lọ̀ kó bá yọ́nú sí wọn, wọ́n sọ báyìí pé man kasura kalamuhu.
Ẹnì yòówù tọ́rọ̀ rẹ̀ bá ti pọ̀ jù, ọ̀rọ̀ ní bí àwòkọ, ọ̀rọ̀ ní bí parrot, yóò máa wí ni, kò ní fìkan pé méjì. Kásùrọ̀ sàkọ̀tọ̀wù, gbogbo orú ẹni bẹ́ẹ̀, àṣìṣe rẹ̀ tí ó máa sí ọ́ pọ̀ lọ́pọ̀lọpọ̀. Wàmán kásùrọ̀ sàkọ̀tọ̀wù, ẹnì yòówù tí bá sì ti jẹ́ni tí ń jábọ́ lọ́pọ̀lọpọ̀, kò mọ̀rọ̀ kan láì wí, ẹnu wọ fírì, ẹnu ń já wáyà, òun náà ni wọ́n máa sọ gbogbo ẹ̀. Kásùrọ̀ sùnù báwù, kọ́ lọ mọ̀ pé ẹ̀ṣẹ̀ rẹ̀ ó ti gabú lọ́dọ̀ Ọlọ́run Ọba, ẹ̀ṣẹ̀ ńlá ó ti wà fún lọ́dọ̀ Ọlọ́run Ọba. Wàmọ̀nì kásùrọ̀ sùnù báwù, ẹnì yòówù tó bá wá ru ẹrù ẹ̀ṣẹ̀ gbàngèrì gbàǹbà Jẹgẹdẹ lọ́sọ́dọ̀ Ọlọ́run Ọba, káàná ti náírà àwùlà bíhìm, kíru ẹni bẹ́ẹ̀ kọ́ ya máa múra lẹ̀, kò síbi tí ó darí sí tó ju pé iná náà ni ọgbà nítẹ̀ lọ. Àtèmi àti yín, wọ́n sì wá lérò náà Ọlọ́run Ọba. Gbogbo ń tá ṣe dábì lẹ́tọ̀ọ́ síná, Ọlọ́run kó má jà dé bẹ́ẹ̀. Bẹ́sẹ̀ wa bá ti wà ń bẹ́ẹ̀, Ọlọ́run kó mẹ́sẹ̀ wa kó ń bẹ́ẹ̀ o. Kọ́lá Muhammad bin Ajlan, Muhammad ọmọ Ajlan sọ báyìí fún wa pé innama kalamu arba'atun, wọ́n ní tá a lè pè lọ́rọ̀ pé ọ̀rọ̀ gidi ni ó, ibi nǹkan mẹ́rin náà láwà sí. Antaskurallah, òun náà níbi ìrántí Ọlọ́run. Bó bá jẹ́ pé òun sọ̀rọ̀ òfin rántí Ọlọ́run ni, bí gbọ́dọ̀ subhanallah wa bihamdihi subhanallah alazim, tó wá sí lọ́pọ̀lọpọ̀, eléyìí kìí ṣe sọkúsọ, ojúlówó ọ̀rọ̀ ló ń sọ. Wàtàkùrọ̀ alukur'an, bọ́ọ̀ bá ń ka alukur'ani, ojúlówó ọ̀rọ̀ ló ń sọ. Wàtàsálẹ̀ àní ilmi, tó àbọ̀ wá ń béèrè nípa àmọ̀kan pé à olùmọ̀ ẹ fi kíní iye wa bóun kíní yìí ti rí, fàtòkùbírù bíi wọ́n wá ń fún ọ nírò nípa rẹ̀. Gbogbo eléyìí ojúlówó ọ̀rọ̀ lẹni tí ń fún ọ nírò sọ, ojúlówó ọ̀rọ̀ nìwọ náà sì ń béèrè. Aw takallama fima yu'ayinuka min amúri duniyaka, àbọ̀ wa ń sọ̀rọ̀ pé à bí ẹkọ́nọ́mì ṣe rí báyìí, ọgbọ́n wo lẹ̀yin ń dá sí i, bó la ṣe lè ṣe tá a fi nílùú gbọ́ Ọlọ́run, kí ni nǹkan tá a lè ṣe, kí ni nǹkan tá a lè ṣe, kí ni nǹkan tá a mọ̀ sí lásìkò yìí. Ọ̀wá ń béèrè látàrí pé ó fẹ́ kí ìgbésí ayé rẹ̀ ojú oore dáadáa, ò sọ̀sọ́kúsọ o. Ibadallah, ẹ̀yin ẹrú sí Ọlọ́run Ọba, inna afati lisani kasiratun wa mutanawwiya, ẹ jẹ́ lọ mọ̀ pé dájúdájú ààyè tó wà fún ara yìí ọ̀pọ̀ lọ́pọ̀lọpọ̀, oníranran sì ni, àmọ́ mí ni o á mú nínú wọn. Fàáfàtìlì ùlà, ayé alákọ̀ọ́kọ́ tí ń bẹ fún ahọ́n tọ́jà lébù tó sì yẹ ká sọ́ra fún un, alikalamu fi máa la yàní, òun náà ní kéèyàn máa sọ̀rọ̀ nípa tí ó kàn án. Kí ni à ń pè ní eléyìí? Wà fi àdìsí sọ yìí lànàbí sallallahu alaihi wasallam, wọ́n sọ fún wa ní àdìsí tó ń fẹsẹ̀ rinlẹ̀ tó lálàáfíà pé min husnil Islam al-mar'i tarkuhu ma la yani, ẹni tá a lè pè tó sì da ní Islam ọmọ ẹ̀dẹ́ ènìyàn tí ó fi dúró déédéé dáadáa, òun náà ni pé kó fi tí ọba kan sílẹ̀, tí ọba ti kàn án kó fi sílẹ̀. Tó bá ti fi sílẹ̀ yìí, Islam rẹ̀ ó ń dúró dáadáa lọ. Ẹlẹ́ẹ̀kejì nínú ayẹ tí ń bẹ fún ahọ́n tó sì yẹ ká sọ́ra ń bẹ̀, alàkọ́ọ̀dì fìlbáàtì, òun náà ní gúnrí ìsẹ́rí ahọ́n síbi nǹkan tí ọ̀dà. Wàhùwà kàlámù fìlmàásì, òun náà ní kéèyàn máa sọ̀rọ̀ ẹ̀sẹ̀ kó máa fi sawẹ́wà. Wàtà àdàsù àníhà, kó sì wàá máa sọ láàárín náàsì, láàrin àwọn èèyàn. Bí bá tí wọ́n ń sọ láàrin àwọn èèyàn yìí, wàyẹ̀ sí olùfà ìṣà bàìnáhùn, bí bá ti ń sọ bẹ́ẹ̀ náà ní nǹkan aburú yóò máa gbilẹ̀ sí i. Wàmí ń dàlíkà máa yàkọ̀ òfin mọ́jítàrí, iná la fi rí àwọn oríṣiríṣi nǹkan láwọn àwùjọ wa nísìn, minal mukhalafati, nínú àwọn ìyapa ẹnu oríṣiríṣi, láti di ìgbọ́kúgbọ̀ tá à ń fetí gbọ́, láti di ìrùkúrì tá à ń fojú rí. Allati yataraqabu abadul afrod, eléyìí tó jẹ́ pé àwọn tí ọ̀dà yìí, àwọn kan nínú àwọn ọlọ́dẹni ni wọ́n ń ṣe, ṣùgbọ́n gbà tó wá ti di pé tá a fi yọ yìí, ọwọ́ adi tí ń gbalẹ̀ káàkiri. Fa inna ta'addusa àníyà fil majalisi yafrawul bíi asrar wal munafikin. Tá a bá wá tí wọ́n bá ń sọ̀rọ̀ tí ọ̀dà yìí ní àwùjọ kan, níjókòó kan, àwọn tó jẹ́ olùbalẹ̀jẹ́, àwọn máa dunnú ni, àtàwọn sọ̀bẹ̀sẹ̀lú wọ́n wà máa rẹ́rìn, ẹlòmíì rẹ́rìn débi pé omi ó sì máa jáde lójú rẹ̀.
Wàyẹ̀ṣí olùfà ìṣàtàfìlì mọ̀mìnì, gbogbo bí sì ṣe ń ṣẹlẹ̀ yìí, ìbànújẹ́ ìwẹ̀ tí ò da, àwọn àbàjẹ́ ni ó máa jẹ́ fún mọ̀mìnì. Gbogbo ohun tí ó wá ń ṣẹlẹ̀ yìí yóò wá padà mọ́ spread díẹ̀ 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 lọ́dọ̀ àwọn mọ̀mìnì náà. Ẹlòmíì tí ò bá dúró dáadáa wà máa wò pé àbí kíní yìí àbó tọrọ ni, tó sì jẹ́ pé ntí ọ̀dà ni. Wàkọ́dí qala Allahu ta'ala, Ọlọ́run bá lékè ọlá sọ báyìí pé innal ladhina yuhibbuna an tashia al-fahishatu fil ladhina amanu. Ọlọ́run ní dájájú àwọn tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ sí ká máa fọ́n káàkiri. Kí ní àwọn fọ́n káàkiri? Ó náà níwà àbàjẹ́. Wọ àwọn ìbàjẹ́ wo wọ́n á máa fọ́n káàkiri? Àwọn ẹni eré ni wọ́n máa fọ́n bàjẹ́ wọn káàkiri, wọ́n máa kùn wọn lọ́dà tí èsì tiwọn. Ọlọ́run ní gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, lahum azabun alim, ìyà ẹlẹ́tẹ̀ẹ́lérò ń bẹ fún ẹni bẹ́ẹ̀ fi ìdúnìyà, yóò jẹ́ láyé ń bì í, wà áàkùrọ̀, kódà bó bá tún dọjọ́ gbèǹdé àkìyámà yóò tún jìyà náà. Wallahu ya'lamu wa antum la ta'lamun. Ọlọ́run ọba ló ní mímọ́ o, ẹ̀dá kankan ò nímọ̀ kankan. Al-afatu thalis, ètò jẹ́ ààyè ẹlẹ́ẹ̀kẹta tó yẹ ká mójútó ká sì jìnnà sí, àtàkàlámù bí fáṣì wàṣàbí wàṣàtìmì, ó náà ní kéèyàn máa sọ̀rọ̀ pẹ̀lú ìbàjẹ́ oríṣiríṣi. Wàṣàbí, ká máa ṣépè fún yàn. Wàṣàtìmì, ká máa bú ni. Ẹlòmíì aṣòwò ètò ìmọ̀kúta ni, a ní kí ni ń wọ́n gbàgbẹ̀rẹ̀ bọ́ ọ bá lọ gbàgbẹ̀rẹ̀ láyé tó lójútì, ìwọ náà bá ìlójútì gbàdé lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àkìyámà. Fàyínà bá dọ̀ nọ́ọ̀sì, torí apá kan àwọn ẹ̀dẹ́ ènìyàn yàtàdù nọ́tùkọ bìláàní àṣàṣì, àwọn ti dún ní mọ́ kí wọ́n máa ṣépè. Elépè ni wọ́n, bàbá elépè, ìyá elépè, ẹ̀já sọ̀ra. Wọ́n ń sọ fún ìyá kan, wọ́n ń fẹjọ́ rẹ̀ sọ ọmọ rẹ̀ pé ìyá rẹ̀ máa ń ṣépè, kìlọ̀ fún un. Wọ́n máa ń wá lọ báyà, ó ní mọ́ mi wọ́n lẹ̀ máa ń ṣépè lọ́jà, ó ní kò ní dáa fẹ́ni tán ní mò ń ṣépè, wọ́n lòún ṣe nǹkan tí ọ̀dà òtún wá fi yọ yìí. Kódà mọ́ wò pé lágbájá báyìí ọ̀sẹ̀ mi, ẹlòmíì lè ó lè ṣe ike èpè fún ọ lóòótọ́, àmọ́ fílẹ̀ mọ́ fọwọ́ ara rẹ̀ béèrè ìyà. Bọ́ bá wò pé bó ṣe sọ ọ́ ló ṣe kàn mọ́ sẹ́rin má pa, ìwọ náà máa jábọ́ nípò lọ́dọ̀ Ọlọ́run ọba. Wàlẹ̀ àmúkàn, ẹlòmíì lè wò sòsòsò, ó lè wọ àyè kan, ó lè sẹ́bi àyè náà. Ẹ wò àwọn alágbára jọ wọn ní à bẹ́ẹ̀ bá kọjá lùbá ìtẹ́rí tó da oró, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ báyìí ló ṣẹlẹ̀ ní lágbájá báyìí fi ṣépè, èpè áúlẹ̀ ní jà wọn. Ìran Yorùbá báwọn mi ò ṣe máa wí káàkiri. Ọlọ́run kó ṣàánú wa. Bá a bá tiẹ̀ lágbára kan, ẹ má jẹ́ àfi ṣépè o, ẹ̀já lò sí tọ́lọ́run. Wàdàwà, ẹlòmíì awọ ẹranko ṣoṣoṣo, àṣépèlú ẹran, la ilaha illallah. Lẹ́yìn tó tán rọ́bà tán, ọlẹ̀ lóko tán, ó tún wá ṣépè fún ẹran tó jẹ́ pé kò lọ́pọlọ, kò lákàlì. Bó o bá tún nà yóò tún padà wá. Fílẹ̀, ìwọ ni ohun tí ntọ́ ọba gbé sítòsí sí ń jẹ ní kò mójútó. Ọlọ́run kó ṣàánú wa. Fàyàkùnù nùtùkù bìlánà, wọ́n lómi yóò wá jẹ́ pẹ̀lú pé ń sọ̀rọ̀ pẹ̀lú ègún yẹn, as'alu alfazi àléyìí, yóò ti wá dúnní ma tó yẹ pé yóò ti rọ̀ lórí ahọ́n rẹ̀, kò tiẹ̀ ní mọ̀gbà kan ní òní ṣépè ma. Rubama yuwajihu bí sọ̀dí ìkọ̀wù wà sọ ibà wùlẹ̀ aziz àlẹ́. Kódà ìgbà míì bọ́ bá ti gbogbo mọ́ lára, kò ní mọ̀gbà tí ó ṣépè fún ọ̀rẹ́ rẹ̀ àti olùbágbé rẹ̀ tó sì jẹ́ pé ní àpọ́nlé ni lọ́dọ̀ rẹ̀. Anábì sallallahu alaihi wasallam wọ́n sì sọ fún wa pé lánàá mu'min, kéèyàn ó ṣépèlé mùmínì pé à kó máa kọ́lọ́ ògbé jìnnà sáànù rẹ̀, bẹ́ẹ̀ bá lè ṣe bẹ́ẹ̀ kakọ́tìlì bígbà téèyàn bá pa náà ni àbẹ́yàn ń bá jà tó yọ ìdà sí. Bó bá rí bẹ́ẹ̀, ẹ má jà ṣépè fúnra wa mọ́. Àlàáfàtò rọ́ọ̀bì, èyí tó jẹ́ ayẹ ẹlẹ́ẹ̀kẹrin tó yẹ ká mójútó kásìkò mẹ́, àlọ́gí ìbàtù, òun náà lè máa jẹran ara ẹni lẹ́yìn. Ẹlòmíràn máa sì mọ̀ pé bó la ṣe lè jẹran ara ẹni lẹ́yìn ló bó ṣe rí nù, bó bá ti ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, ọ̀ ń jẹran rẹ̀ lẹ́yìn nù. Wà nàmí ìmọ̀tù, òfófó ká jìnnà sí i. Umar wọ́n ní ẹ̀rí méjèèjì yìí min kaba'iri dhunub, ètò ga jù nínú ẹ̀ṣẹ̀ lọ́wọ́ nínú gbàmùràgàjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́. Wàlẹ́gí ìbàtù, wọ́n ní tá ń pè ní ìjẹran ọmọ ẹgbẹ́ èèyàn lẹ́yìn, dìkìrúkà àkàkà hálùgẹ̀ ìbátí bímọ ìyàkọ̀rọ̀ ọ̀hún, ó náà ní ká máa rántí ọmọ ìyá wa tí ó yàtọ̀ sí wa, bóyá wọ́n jọ bí wa ni, bóyá jọ pàdé ni, bóyá jọ jẹ́lẹ́sìn ni, ká máa rántí rẹ̀ ní kọ̀kọ̀ pẹ̀lú nǹkan tó yẹ pé tá a bá mọ̀ pé tó bá gbọ́, inú rẹ̀ ò ní dùn sí i. Wà nàmí ìmà ẹ̀rí òfófó ń tiẹ̀, nákìlọ̀ àdìsí báyìí nà nọ́ọ̀sì aláwájú ìfsàd, ó náà ní kéèyàn máa gbọ́rọ̀ káàkiri láàrin àwọn èèyàn lé lẹ́ni tó ní mission pé mo fẹ́ lọ da àárín wọn rú. Gbogbo ẹni tó bá ti ń ṣe báyìí kò dáa. Wàkọ̀dì ṣàgbà Allahu mughtabun bí ákìlì Maitata. Ọlọ́run bá ti ṣàpèjúwe gbogbo ẹni tí bá ń ṣe léyìí, ó fi wọ́n wé ẹni tí ń jẹ òkú ńbete. Òkú ńbete kí ni? Ọmọ ìyá rẹ̀. Wàfíl hadith, níbi hadith anabi sallallahu alaihi wasallam, anabi wa ń kí wa nínú pé iyyakum, ó dọwọ́ mi, iyyakum, ó dọwọ́ ẹ̀yin o, wal ghaiba, ká jìnnà sí ìmọ̀ jẹran ara wa lẹ́yìn. Fa innal ghaibata, torí pé ìmọ̀ jẹran ara èèyàn lẹ́yìn yìí, ashaddu mina zina, wọn ló burú, ó lágbára ju sìnà lọ. Ọ̀nà wo ló gbà lágbára ju sìnà lọ? Pé inna rajula, dájúdájú èèyàn, bóyá kọ́dí yazni, ó ṣe sìnà, wàyàtúbù, ó wá wá foríjì lọ́dọ̀ Ọlọ́run, yàtúbù Allahu alayhi, Ọlọ́run bó foríjì. Wà inna sahiba al-ghaiba, àmọ́ gbogbo ẹni tí bá ń jẹran ẹmọ ẹ̀dá rẹ̀ lẹ́yìn, la yaghfiru lahu, Ọlọ́run kò ní foríjì o, hatta yaghfira lahu sahibahu, àyàfìgbà tí ẹni tó jẹran rẹ̀ lẹ́yìn yìí tó bá ṣe àforíjì fún. Ìwọ náà má wàá takú pé wọ́n ti ní bí ọ̀bá wà foríjì mi ìní kò ní ràánú lọ lọ́dọ̀ Ọlọ́run. Bó bá yẹ kó rí ìpele náà ìwọ náà dúró sí, wàláhì ìwọ náà ò ní rọ́nà lọ lọ́dọ̀ Ọlọ́run. Torí gbogbo ẹni tó ní kẹ́dọ̀ ọmọ sùn, ojú kan náà ló náà wà. Lágbájá ń sì wọ ìfara rẹ̀ wẹ́gùn, ìwọ náà ó dára rẹ̀ láàmú ni. Tó bá rí bẹ́ẹ̀, ẹja ju pálapàla lẹ̀, èyí tó jẹ́ pé kò ní já ràánú Ọlọ́run. Wàá gbára nàbí, ànábì wa ń fún wa nírò sallallahu alaihi wasallam, kíkì àtọ̀lọ́ Ọlọ́run kó máa bá wọn. Anna namima, pé dájájú òfófó tẹ rí yẹn, yóò áàdìbò, gbogbo ẹni tó bá jólófófó, yóò áàdìbò fi qabri, yóò jìyà nínú sàárè o. Wà gbára anna nàmá, dájúdájú ẹni tó bá jólófófó yìí, la yadkhuluna al-jannata, kò ní wà àlìjánná o, yawmal qiyama, tó bá di ọjọ́ gbèǹde. Àdìsí tí Bukhari àti Muslim gbà wá, wọ́n ní ànábì sallallahu alaihi wasallam wọ́n sọ báyìí pé la yadkhulul jannata an-namam, àní kò ní wà àlìjánná lára olófòófó. Wà nàmam, ẹ wá rí òfófó àtolófòófó yìí, yufsidu bayna nas, wọ́n máa ń ba àárín ọ̀rẹ́ méjì jẹ́ ni. Wàyàsírọ́ọ̀ fil qulubil ahqad, wọ́n wá gbìn sáàrin ọ̀rẹ́ méjì. Kí ni wọ́n gbèsè ya kìí ta ara wọn, wọn wà nífẹ̀ẹ́ rí ní ara wọn látàmọ́. Bó bá ti wá délé wà yóò di mọ̀lùbòyò, ilé tó ti wá dúró tẹ́lẹ̀ yóò wá di tó wó, gbogbo ọkà tó ti sopọ̀ yóò wá di tó fọ́nká. Wà yukhribul awtan, kódà a máa kógun jàlú nípa pé kágbófòfó ntí ò ṣẹlẹ̀ ká lórí bẹ́ẹ̀, a máa kógun jàlú, a sì máa sọ̀lú dahoro. Ìlú wa yìí ọlọ́mọdé dahoro láéláé. Qala ta'ala, ọlọ́run balẹ̀kẹ́ ọlọ́wà ń sọ báyìí pé wala tuti' kulla hallafin mahin. Ọlọ́ni nẹ́fà ìrí ànábì má ṣe tẹ̀lé àwọn tó jẹ́ pé wọ́n máa búra wàláìtàláì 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 wọn tó sì jẹ́ pé lórí irọ́ ni. Àyà yìí sọ̀kalẹ̀ nípa ta ni? Walid ibn Mughira, orí rẹ̀ láyà yìí fi sọ̀kalẹ̀, torí pé ọ̀tọ̀ ni tí ń sọ nípa ànábì, ọ̀tọ̀ ni tí wọ́n ń sọ tí wọ́n padà ń búra. Ó ní má ṣe tẹ̀lé wọn, torí pé gbogbo àwọn eléyìí ẹni yẹpẹrẹ ni wọn, àwọn tó jẹ́ pé ìrìn wọn àmáṣe màṣá ibi nàmì, ìrìn wọn tí wọ́n rìn káàkiri nípa pé wọ́n ń ṣòfófó ni. Kódà wọn tún wá ṣe lásán, manna'in lil khairi mu'tadin azim, olùhánà dáadáa ni wọ́n. Bá bá rí pé dáadáa kan fẹ́ ṣẹlẹ̀ níbí, wọ́n sì blọ́ọ̀kì ẹ̀ wá níta ni kò forí balẹ̀ fún wa. Nígbà tí ò ti forí balẹ̀ fún wa, a blọ́ọ̀kì ẹ̀. Bọ́ bá blọ́ọ̀kì ẹ̀, ara rẹ̀ lọ blọ́ọ̀kì. Kódà ẹlòmíì agbẹ́ kànga, àtorí pé ọ̀tá rẹ̀ fẹ́ mú bí kànga, a sì torí ẹ̀ dá nǹkan sí pé a sì ní jẹ́ kànga yóò wúlò mọ́. Ẹlòmíì adínà máa yàn. Ẹ dákun, gbogbo nǹkan báyìí ẹ má jà ṣe, torí gbogbo nǹkan báyìí tá a bá ń ṣe, Ọlọ́run bọ́ padà fi bí wá léèrè. Ẹ já máa gbára wa láàyè ká máa sún fúnra wa. Ẹ̀yin bàbá wa náà pòwe kan, àwọn Yorùbá wọ́n kéwú, ṣùgbọ́n tíra àwọn làmọ́ ibi tán fi sí o. Kí ni wọ́n wí? Wọ́n nínú ọgbà láàyè ọgbà. Ṣé bó ṣe rí náà nù? Ǹjẹ́ bá a ṣe ń ṣe síra wa nù? Bàbá ní àdìde ní sìkà kírun, àdìde àtò sáfù, ṣùgbọ́n sáfù wa bá a ṣe ń tò yìí, ǹjẹ́ nu wa konú? Bínú wọn bá ti konú, à ìrun wo tí lálàáfíà tó ẹ̀jẹ̀ nu wo konú. Kí ni pàtàkì tàbí tó sáfù tàbí fi ọmọ ń dèrè wa kara wa? Ìka kékeré là ń pè lọ́mọ ń dèrè náà ni pé kọ́kàn wa lìtàlí fòlùkòlù, kọ́kàn wo lè bá a máa so papọ̀. Ìbádàlá, ẹ̀yin ẹrú sí Ọlọ́run, ẹ má jà jẹ́ni tí wọ́n máa hàn òòrè fún ara wa. Inna al-ikthara min al-kalam, dájúdájú ẹni tó bá jọ́ lọ́rọ̀ púpọ̀ tí èsè ń torí ìtọ́lọ́run, alladhi la hajata ilayhi, ètò jẹ́ pé ọ̀rọ̀ tí ò tiẹ̀ ní kàlámù bighairi fa'ida, ọ̀rọ̀ tí ó sàǹfààní, ọ̀rọ̀ kọ̀rọ̀ Bí kórìn kankan lágbájá ń lọnu, àwọn eléyìí Ọlọ́run ló mọ iye gọ̀ǹgọ́ tó ti lu sákàrà wọn. Gbogbo orú àwọn nǹkan pálapàla báyìí yóò jí qaswatal qalbi, ìmọ̀ ń jẹ́ kí ọkàn ó jẹ́ kí ni yóò le kokoko bí àpáta ni. Gẹ́gẹ́ bí Tírímìsì sì gbà wá nínú àdìsí ọmọ Umar tó sọ pé látúnṣírò kàlá, ẹ má jẹ́ àjọ lọ́rọ̀ púpọ̀ bìgẹ́rì síkírì láì ní tó bá ti yàtọ̀ sí ìrántí Ọlọ́run, ẹ jẹ́ kọ́rọ̀ wọn mọ̀ níwọ̀n. Àmọ́ tó bá yẹ pé bí ìrántí Ọlọ́run ni, ẹ jẹ́ á sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀, ká kí Ọlọ́run, ká yin Ọlọ́run, ká gbé gíga fún Ọlọ́run. Fàyínà kásìrọ́tà kàlá, torí pé dájájú kọ́rọ̀ pọ̀ bìgẹ́rì síkírì láì tó yàtọ̀ sí ìrántí Ọlọ́run, kọ́sùwàtúlẹ̀ kòló, eléyìí máa ń jẹ́ kọ́kàn òlè kòkòkò ni. Fàyínà àbádà nọ́ọ̀sì ánìláì, gbogbo ẹni tó sì jìnnà sọ́lọ́run, tó bá níta lẹni tó jìnnà sọ́lọ́run, òun náà ni alqalbu fáàsì, ẹni tó jẹ́ kọ́kàn rẹ̀ le kokoko bí àpáta, kò sí tẹ́lẹ̀ fi bẹ́ẹ̀ kò ní gbà, tinú rẹ̀ ní ó ṣe ni. Gbogbo orú ẹni bẹ́ẹ̀, wàláhì ó jìnnà sọ́lọ́run, àfi kó tóra rẹ̀ ṣe. Ibadallah, tó bá rí bẹ́ẹ̀ yẹn rúṣin Ọlọ́run, ìfàsùn alsinatakum, àtẹ̀mí àti ẹja sọ ahọ́n wa ká mọ̀ tí ó máa jáde ń bẹ̀. Wazinu aqwalakum, ọ̀rọ̀ dábàá sọ, ẹja kọ́kọ́ wọ̀n wò, ká gbé sórí òṣùwọ̀n ká tó ṣe é. Fa innal insana, torí pé dájájú ọmọ ẹ̀dẹ́ ènìyàn, qabla an yatakallama, kó síwájú kó tó sọ̀rọ̀, yamluku kalamuhu, ó jọba, ó lágbára lórí ọ̀rọ̀ rẹ̀. Walakinnahu idha takallama, tó bá ti wá sọ̀rọ̀, malakahu kalamuhu, ọ̀rọ̀ tó sọ ó ti ga jùlọ. Ǹjẹ́ bí wàrà bá bọ́ lára màálù tá a fún kó mẹ́, ìjà lè dá padà mọ́? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí àtèmi àti yín, ibi tá a bá kù sí, Ọlọ́run kò tún wá sí. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Rabbana innaka aminu min kulli shay wa kullu shay'in arifu minka wa bi'amrika min kulli shay wa bi'afi kulli shay minka ya man ya'afu kulli shay ولا يعفو من شيء نجينا ممن نعفو ونكسره برحمتك يا ارحم الراحمين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba èyí tí ó fi ọmọ tuntun jòjòló ta wá lọ́rẹ, àfáàwà àbúyẹ̀sírọ́, Ọlọ́run fi ọmọ ta wọ́n lọ́rẹ ní ọjọ́ àná. Ọlọ́run kó bá wọn wo ọmọ náà, kó wọlé tiwọn náà. Gbogbo ẹni tí ń sunkún, tí wọ́n ti wà hopeless, tó jẹ́ pé wọ́n ti jákàmùná, wọ́n ti ẹ̀wù ẹlòmíì gan wò pé òun ò lè bí màmá. Ọlọ́run wọlá pé wọ́n nìkan ló ní bí, tá a bá sì ló bímọ, inú ọmọ bí ọ. Àmọ́ bá a bá sọ fọ́mọ èèyàn pé àgàn ni, yóò sì máa banújẹ́. Gbogbo àwọn àgàn, Ọlọ́run bá wa là wọn lágàn. Ọ̀là la ilaha illallah, la hawla wala quwwata illa billah. Bàbá Prince Hamzat Yusuf sí àgbòrò, Ọlọ́run kó bá ní kẹ́ wọn. Bàbá Abdul Qadiri Òrìṣàwálé, Ọlọ́run kó bá ní kẹ́ wọn. Àtàwọn abíní wọn, Ọlọ́run kó bá ní kẹ́ wọn. Àtàwọn àwọn gbogbo tó ní lọ́rọ̀, Ọlọ́run kó bá ní kẹ́ wọn. Àfọ àwọn tó wá yọ nínú dúkìá wọn tó fi gbé àyè yìí kalẹ̀, Ọlọ́run kó bá ní kẹ́ wọn. Àtàwọn alásùnmọ́ wọn, Ọlọ́run kó bá ní kẹ́ wọn. Alhaji wa Ahmed ọmọ tó kì í ṣe lórílẹ̀ Saudi, Ọlọ́run kó bá wà pẹ̀lú wọn. Ọ̀là la ilaha illallah. Gbogbo wa náà, Ọlọ́run má fi wálẹ̀ gbà kọ̀ọ̀kan. Ọ̀là la hawla quwwata illa billah. Ìlú fún ọlọ́mọdé ọ̀dàrú. Bàbá olúfọ́n, Ọlọ́run kó bá wọn tòlú, Ọlọ́run kó dúró tì wọ́n, mọ́jẹ́lú náà dàrú mọ́ wọn lọ́wọ́, jọ máa dàgbà sókè. Ìlú Ìlóòbù, ọlọ́mọdé ọ̀dàrú. Bàbá olóògùn àtàwọn tó ń jọ ń ṣèjọba, Ọlọ́run kó bá mójútó wọn, mọ́jẹ́lú náà dàrú. Ìlú Ẹ̀rìn, ọlọ́mọdé ọ̀bàjẹ́. Bàbá Ẹlẹ́rìn, Ọlọ́run kó bá dúró tì wọ́n. Ìlú Ògbómọ̀ṣọ́, ọlọ́mọdé ọ̀dàrú. Bàbá wa Ṣọ̀ún àti Ṣọ̀ún kanṣu, ọlọ́mọdé wọn bàjẹ́ láéláé. Gbogbo ibi tí wọ́n gbẹ́sẹ̀ sí tí ó bí Ọlọ́run, ọlọ́mọdé wọn gbẹ́sẹ̀ síbẹ̀. Ọ̀là la haúlà wàlà quwwata illa billahi àlè. Bàbá ìmáàmù àgbà tìlé tókò tìlú Fán, Ọlọ́run kó bá ní wà pẹ̀lú wọn. Gbogbo àwọn títí ń sọ̀rọ̀ nílùú Fán kó tó di pẹ̀lú àwa náà tó máa sọ̀rọ̀ tí wọ́n ti lọ, Ọlọ́run kó bá ní kẹ́ wọn. Àwọn tí ń sọ̀rọ̀ lọ́wọ́ láyé yìí, Ọlọ́run kó bá ní dúró tì wọn. Bàbá ìmáàmù àgbà ládùúgbò tá a wà yìí, Ọlọ́run kó bá ní dúró tì wọn. Bàbá àfá àgbà ládùúgbò tá a wà yìí, Ọlọ́run kó dúró tì yín. Gbogbo àwọn tá à ń jọ máa fún yín náà, mọ̀jà jábọ́ lẹ́yìn yín. Oore wájú ọmọ lékún sí ni. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Aqimus salata.